Ayérayé bàbá ojíire bí o. Bàbá mi àgbàlagbà oyè. Onídàá bá ti jíire àbùṣe ṣe. Adébíyẹ o. Wàràwàrà kọ́nà orí o. Ikú tí bá mi pa ní láti ṣe ní lọ́rọ̀ ní kùtùkùtù ayé òwúrọ̀. Olórí ayé o, kìkì àlà máa ń ṣègbè. Bàbá mo ní màmá kí àtàfà nílẹ̀ yìí, ẹ̀kọ́ iyán ni ó jẹ́ àtàfẹ́lú. Aláṣẹ o! Àbára o! Àbìgbàgbé ìbàbá gbéra sọ. Lóògùn dìde. Kùtùkùtù jọba lẹ́sẹ̀ bí ọ̀sán o. Ọba ògo jíire yìí o. Àbìdúró ṣoṣo bí ọ̀pá ìmàròjò. Àgbàsọ̀rọ̀ bá wọ bẹ̀ alágbá bí ìmúlẹ̀ alátakùn ajá kíkọ owó ṣẹ̀kẹ̀ kò ṣe é fàkàrù. Ọ̀jájá àfimọ́lẹ̀ bora bí aṣọ. Àdìrò àtọ́ládàgbẹ́ o. Àgbàsọ̀rọ̀ bá wọ bẹ̀ alágbá bí ìmúlẹ̀ alátakùn ajá kíkọ owó ṣẹ̀kẹ̀ kò ṣe é fàkàrù. Ọ̀jájá àfimọ́lẹ̀ bora bí aṣọ. Àdìrò àtọ́ládàgbẹ́ o. Àkànkí, àpèlà, ọjọ́ gbogbo bí ọdún jẹ́ ríra mú lọ.
What are lórí platform? Do you mind unmuting everybody? Let's greet Kábíyèsí together. Shelley, unmute Wata lórí pẹpẹ ẹ jọ̀ọ́.
Yeah.
PFA, wọ́n máa ṣe pọ̀ ní
Kábíyèsí o. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí ìrùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ o, kí irun kó di ewu lórí, kó gbó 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 kó pẹ́ lórí o.
Kábíyèsí.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Kábíyèsí, ẹ ṣeun gan-an.
I want to thank you for being here. Ẹ ṣeun.
Yeah.
Yeah, Baba Woody, please go on.
All right. So, by way of introduction to the people in the room, Kábíyèsí wa tí wọ́n join wa, bàbá wa tó ń join wa lénìí, àwọn ni Professor Ọba Abdulkadir Ọbaláńlẹ́gẹ́. Ó yẹ kí n kì wọ́n délé ni o, torí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọba Ọba Àwórì, lára àwọn gbòógì nínú ọba Àwórì ni wọ́n. Tí wọ́n bá fẹ́ kí wọ́n délẹ̀ nílé, wọ́n á ní Kábíyèsí Ọlọ́tà Láńlẹ́gẹ́ Ẹkùn, the Olóde Àpésìn, Àrólé Gánmọdẹ. Ẹ ṣeun, Kábíyèsí. Thank you for joining us. Thank you for honouring us. And by way of introduction sí ẹ̀yin náà, Kábíyèsí, we are a bunch of young and not so young people trying to do our part with regards to teaching ourselves what it means to be Yoruba in contemporary Nigeria, teaching ourselves our history, our culture, and our tradition, and educating ourselves across all spheres of what it means again to be Yoruba, not just to just be Yoruba, but in contemporary Yoruba, I mean contemporary Nigeria. So we had a ní guest tó wà ní kíláàsì tí ẹ̀yin náà ní ọjọ́ mélòó kan sẹ́yìn, Onímẹ̀kọ of Ìmẹ̀kọ, and we thank God pé àwọn náà wọ́n ṣe dáadáa sí wa, wọ́n answer àwọn questions wa, wọ́n dẹ̀ tún fún wa ní àwọn ìdánilẹ́kọ̀ọ́. So we are extending the same to you, Kábíyèsí, pé lénìí náà ká tún kọ́ àwọn ẹ̀kọ́ tá a tún lè kọ́ lára ti ẹ̀yin náà gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọba aládé ilẹ̀ Yorùbá. Kábíyèsí, I'm going to ask you to unmute, sir, pé kí ẹ bá wa kí àwọn ọmọ àwa ọmọ yín kí a tó bẹ̀rẹ̀ in full swing. Busui òun ni ó máa handle most of the questions, so I will come in when I need to come in as the conversation progresses. Ẹ̀yin tẹ́ máa bú mi pé mi ò sọ Yorùbá dáadáa lénìí, you people should take it easy on me o. Over to you, Kábíyèsí. Ẹ kàn mute mic yín. Bóyá okay, yeah.
Hello, ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà, Kábíyèsí.
Bàbá. À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ yín sà.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ Àwórì òkè òkè ló máa máa lọ o. Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Rí o. So Busoye, one minute. So kí kábíyèsí tó continue, kí kábíyèsí ṣe sọ, kábíyèsí sọ pé ilẹ̀ Àwórì òkè òkè ló máa lọ. So a fẹ́ ṣe one special thing. A fẹ́ kí kábíyèsí in the Àwórì way. So for those of you who have not or do not understand Àwórì or who are wondering how Àwórì sound, ẹ máa gbọ́ èdè Àwórì nìsẹ̀yìn. So ìyá wa Bukola Adé, ẹ jọ̀ọ́, ẹ unmute mic, ẹ bá wa kí kábíyèsí káàbọ̀ ní èdè Àwórì.
Kábíyèsí o, mo kí gbogbo wa lè kò dìwí o, ẹ káàsán o. Bá mi ọba láìlú, ọba lálẹ́gẹ́, mo kí yí o, akúpàdé mi. Kábíyèsí o, ẹ̀yin lọmọ ọlọ́ta odò àròdẹ̀dẹ̀ wọ́ mi, ẹ̀yin lọmọ wájú ọlọ́kọ̀ lèmi sowó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ abẹjígbára lẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi. Kábíyèsí o, ṣẹ́yìn lọmọ ọlọ́ta.
Is it me or the network?
I think it might be the network. Ah, ẹ bá wa kí Olódùmarè bá wa bá atẹ́gùn network yìí wílé ni o.
What a wrong time for the network to be bad.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. I'm going to play something else. I'm going to play something else.
No, that is okay. It's okay.
Ẹwọ́ mi ọmọ òṣùpá nìpẹ́ tí ọmọ amọ́roro lágbo ọmọ mi mú mi ìwé ọmọ ènìyàn péjọ lóko ẹ kí gbẹ̀san ẹ̀ẹ̀mí ọmọ eléṣù kọ́ra ọmọ pé péjì ọmọ sáná ní kíjì pàlọ́ ọmọ òjòrí ọ̀bùjọ́ lọ pẹ̀lú ọmọ àjèbà lọ bí kó má kù lébi ọmọ ajẹṣu ọkọ bíi kórun.
So Busuyi, let us continue.
All right.
So that
Kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, wípé ẹ jẹ́ wa o. A dúpẹ́ lọ́wọ́ yín pé àwa ọmọ yín pè yín, ẹ sì jẹ́ wa. Thank you so much, sir, for being here. Ó ní àwọn ìbéèrè kan tí a ní. Ẹ̀kọ̀ọ̀kan àwọn kan lè fẹ́ béèrè ìbéèrè kó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì nù wá lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè wa A máa gbìyànjú láti rí wípé èdè Yorùbá la fi ń béèrè. As we're asking the question, please, if you're in the comment section, kindly power tap and share the live so that other people will be able to see it on the FYP and also join us in the conversation. So, Kábíyèsí, ìbéèrè tí màá kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ ni wípé níbi ìwádìí tá a ṣe nípa yín, bàbá, a rí wípé olùkọ́ lẹ jẹ́ kó tó di pé ẹ gun àlééfà bàbá yín. You were a professor, not just in Nigeria but also in the UK as well. Mo fẹ́ béèrè wípé báwo ló ṣe rọrùn sí fún yín láti fi iṣẹ́ náà sílẹ̀ láti bọ́ sórí àpèrè àwọn bàbá yín, kábíyèsí?
Ẹ ṣé, mo dúpẹ́. Well, kì í ṣe pé ó easy náà, but obviously tó bá ti jẹ́ pé iṣẹ́ ìlú ni, there's nothing you can do other than to heed the call of the people. But because nítorí mo ti gbé àwọn ìlú òyìnbó, mo ti at least mo ti mix mọ́ àwọn èèyàn míì náà tó yẹ pé reasoning wa ó yàtọ̀ síra wọn. Obviously kò easy because the way tí Nàìjíríà ṣe wà, àwọn certain things wà tí ò right nítorí economic situation tó wà Nàìjíríà. So ibi tó yẹ kán sọ, àwọn kan wà ibi tó yẹ kán sọ òótọ́, wọn ò ní sọ òótọ́ because they depend on some people or certain things. So wọn need that independence láti lè sọ the truth, unlike when you live in Europe, everybody has that liberty láti sọ bí òun ṣe feel àbí bí nǹkan ṣe rí. So ìyẹn ni mo ní difficulties pẹ̀lú díẹ̀, but I thank God I'm getting over it.
Ẹ ṣeun gan, kábíyèsí. Thank you so much, sir. Ẹ jọ wọn pé tí a bá fẹ́ béèrè àwọn nǹkan nípa ìlú Ọ̀tà tó tẹ̀ ní tún ní ṣe pẹ̀lú ìtàn Ọ̀tà, ẹni tó yẹ kí àwọn kọ́ lọ bá náà ni Ọlọ́tà fúnra wọn, ẹ̀yin, ìyẹn ẹ̀yin kábíyèsí. Nítorí náà mo fẹ́ béèrè bẹ́ẹ̀ lè yànnàná díẹ̀ fún wa, kí ni ìtàn Ọ̀tà? What's the history of Ọ̀tà itself as a city in Yorùbá land?
Ok, ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir.
Nígbà tí mo ìtàn Ọ̀tà, tí n bá máa wo Ọ̀tà, màá pín ìtàn Ọ̀tà sọ́nà mẹ́ta. Although nígbà tèmi dé tí mo gorí àpèrè, èyí tá a bá ní the last one, the last stanza tó sọ nípa Ọ̀sọ́lọ̀, nípa Ọ̀sọ́lọ̀ dynasty tó ti wà documented, and that could be taken back to around 1621 AD, after the death of Christ. But nígbà tí mo lọ kiri, tí mo ń kí àwọn ọba ilẹ̀ Yorùbá kiri, ibi tí mo ti jí ni pé ìgbà tí mo dọ́dọ̀ kábíyèsí Aláàfin, ikú bàbá yèyé, kábíyèsí wá ń béèrè lọ́wọ́ mi pé, "Ah, ǹjẹ́ mo mọ relationship Ọ̀tà àti Ọ̀yọ́?" Níṣojú àwọn olóyè ìtajọ lọ ní o àtàwọn ọmọ Ọ̀tà tó tẹ̀lé wa lọ, àti ká máa tó bíi 30 or 40 tàjọ lọ sáàfin Aláàfin ní Ọ̀yọ́ ńgbà yẹn. Ah, mo wá ń ṣe bíi novice because èmi ò mọ anything. Wọ́n wá tún ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ Odùfá Ọ̀tà? Mo ní mi ò mọ̀. So kábíyèsí wá wọ́n ní kí n wọ́n excuse wọn, wọ́n ní kémi pẹ̀lú wọn ká jọ wọlé. So àwa jọ wọ private room bàbá, àwa jọ jókòó. Ní Aláàfin wa ń sọ fún mi pé, "Ah, mi ò mọ Odùfá Ọ̀tà." Mo ní mi ò mọ̀. Bàbá ó gbọ́n rí díẹ̀. Ìgbà tó yá, Ó tún ní kí ni relationship Ọ̀tà àti Ọ̀yọ́? Mo ní mi ò mọ̀. So bàbá wa bẹ̀rẹ̀ pé ṣé mo mọ̀ pé Ifá, ṣé mo mọ̀ nípa Ifá? Mo ní mo mọ̀, mo máa ń gbọ́ Ifá pọ́n máa ń dáfà. Wọ́n sọ fún mi, ó ní mo wá ń sọ fún wọn pé wọ́n máa ń dáfá, pé téèyàn bá fẹ́ tẹ̀lúdó, wọ́n máa ń dáfá, ìpè then tí nǹkan tóun bá mọ nǹkan, tí problem bá wà nílùú, wọ́n máa ń dáfá láti fi mọ way forward. Ó wá ní wọn ò dá Ifá Ọ̀tà. Ó ní wọn ò dá Ifá Ọ̀tà, wípé Ọ̀tà ti wà tipẹ́tipẹ́. Ó wá ní tí bá ń gbọ́ nínú tó bá ń sọ odùfá, tó bá ń sọ ọ̀sà méjì ẹlẹ́yẹ, tó bá ń sọ ìrẹ̀tẹ̀ ọlọ́tà, òwíwí, ó ní tí n bá mọ ẹni tó mọ Ifá dáadáa, tí n bá rí babaláwo onífá, pé kó sọ fún mi nípa ìtàn ìlú Ọ̀tà. Wọ́n á ní òkè ó tó wá sọ fún mi, ó ní kò sẹ́ni tó tẹ Ọ̀tà dó, kò sẹ́ni tó found Ọ̀tà o. Ó ní ìlúbìnrin, ìpè ìlúbìnrin ni Ọ̀tà, ìpè ìlú àwọn àjẹ́ ni látilẹ̀, ipò dẹ̀ ti wà kí Odùduwà gan tó dé rárá ni Ọ̀tà ti wà. Ó ní kí n lọ find out wípé ó wà nínú Ifá, wípé kì í ṣe nǹkan tó jẹ́ pé èèyàn máa doubt, pé kí n lọ, pé kí n wá bàbá onífá tó mọ Ifá, pé ó wà nínú Ifá. Ah, ó shock me. Then ó wá ń sọ fún mi, ó ní ṣé mo mọ̀ pé láti ìlú Ọ̀tà ló ti mú Ifá wá sí ìlú Ọ̀yọ́? Mo ní mi ò mọ̀. Ó wá sọ fún mi, ó ní arúgbá Ifá Ọ̀tà tó mú Ifá wá láti ìlú Ọ̀tà sílùú Ọ̀yọ́, ó ní òun ló bí Aláàfin Olúgbògì. Ó ní òun ló dẹ̀ ó fẹ́ Aláàfin Olúàṣọ ló fi bí Aláàfin Olúgbògì. So àtìgbà yẹn, kíní yẹn ti mú mi wà so curious, lèmi náà ti bẹ̀rẹ̀ sí ń wá nǹkan mọ́. Mo ti wà interested nínú history Ọ̀tà. So by the time tí àwa náà wá ń béèrè lọ́wọ́ àwọn onífá àtàwọn tó mọ history, lọ sọ wípé nǹkan tá a wá kọ́, tá a wá find out ni pé Ọ̀rúnmìlà, Ọ̀tà ti wà. Nǹkan ibi tá a lè trace ẹ̀ sí ni pé Ọ̀tà ti wà ní time Ọ̀rúnmìlà, nítorí Ọ̀rúnmìlà ni bàbá Ifá. Òun dẹ̀ ló sọ ìgbésí ayé ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sóhun, nǹkan tóun gbélé ayé ṣe nígbà tóun délé ayé. So inú àwọn account tó sọ yẹn ni ọ̀rọ̀ Ọ̀tà wà ń bẹ̀. So àwọn nǹkan tó dẹ̀ sọ lára ẹ̀ ni pé ó ní òun lọ sọ́tà. Nínú àwọn odù Ifá Ọ̀tà yẹn táwọn tó wà nínú Ifá, ó ṣò pé Ọ̀rúnmìlà wá sí Ọ̀tà lẹ́ẹ̀mẹ́ta. Tá bá dẹ̀ ń wo ìgbà tí Ọ̀rúnmìlà tó exist, Ọ̀rúnmìlà ti ń exist before Oòduà. Ní gbogbo time Ifẹ̀ ò dáyé ni Ọ̀rúnmìlà ti wà. Ìgbà yẹn náà dẹ̀ ni Ọ̀tà ti wà. And time yẹn tá à ń sọ yìí, bí àwọn ìlú márùn-ún mẹ́fà la lè sọ pé wọ́n exist nílé ayé ńgbà yẹn: Ifẹ̀, Adó and co. Adó kíní ni mò ń sọ o, Adó Èkìtì and co ni mò ń sọ. In fact, ní time a ní map kan ní Ọ̀tà. Map yẹn, boundary Ọ̀tà ní time yẹn, nígbà àwọn Aláàfin Olúàṣọ and co tí relationship ti wà pẹ̀lú wọn nígbà Ọ̀yọ́ Empire, boundary Ọ̀tà pẹ̀lú Ọ̀yọ́ ni. Then To the other end lọ pẹ̀lú àwọn Kétu, àwọn Dahomey, bí Ọ̀tà ṣe wà nìyẹn nígbà yẹn. So based on all these things tí I found out, àwa nínú Ifá náà ni o, ni pé Ìyárìgìmọ̀kò ni Ọlọ́tà nígbà yẹn, nígbà tí Ọ̀rúnmìlà tó lọ sọ́tà, Ìyárìgìmọ̀kò ni wọ́n pe ọba tó ó bá ń bẹ̀. Obìnrin dẹ̀ ni, olórí àwọn àjẹ́ dẹ̀ ni. Now, nínú history yẹn, lára gbogbo àwọn different things tí ó ṣẹlẹ̀ láàrin Ọ̀rúnmìlà àtàwọn àjẹ́, wọ́n pa ọmọ ẹ̀ mẹ́ta, wọ́n pa ọmọ Ọ̀rúnmìlà mẹ́ta. Ìyárìgìmọ̀kò gan tún wá fún Ọ̀rúnmìlà lọ́mọ ẹ̀, òun ló ń pè ní Epo lépo láta. Epo ló ń pè ọmọ Ìyárìgìmọ̀kò tó fún Ọ̀rúnmìlà, tí Ọ̀rúnmìlà fẹ́ ní time yẹn náà, lẹ́yìn ìgbà tó pa ọmọ ẹ̀ mẹ́ta. Tó gbogbo àwọn stories yẹn ó wà bẹ́ẹ̀. Tá a bá rí anybody tó onífá, ẹ bèrè lọ́wọ́ ẹ̀, kò kọ́, ẹ̀yin náà lè find out further, kẹ́ bèrè lọ́wọ́ àwọn onífá. Then after that ló di second stanza, tó di second stanza Ọ̀tà. Ṣé àwọn pé mo sọ fún yín, the first stanza ní time àwọn àjẹ́ tóbìnrin lead Ọ̀tà, tó jẹ́ ìlúbìnrin ní Ọ̀tà. Ìyẹn dẹ̀ wà ní Ifá tí Ifá establish yẹn. Ọ̀rúnmìlà ló convince àwọn obìnrin pé kán jẹ́ kí ọkùnrin kó mix mọ́ wọn, kọkùnrin máa gbé ìlú pẹ̀lú wọn. So yẹn ló tún wá lead sí the second chapter Ọ̀tà. Ìyẹn ni a fi ní ọba Àtẹ̀lẹ̀ Olóde Mẹ̀ró. Ìyẹn ni the first Ọlọ́tà of Ọ̀tà tó jẹ́ ọkùnrin nígbà yẹn. Now, then the other one as documented, there is another one between AD 1320 to 1620. Ìyẹn ní Ìkọríkú, Orúmólú, Amọ́roro, Kùmólú. Then kó tó tún move sí another one, which is between 1620 up to date. Ìyẹn ni ọba Akínṣẹ̀yìnwá Ògbólú, 1621 to 1680. And gbogbo kíní, gbogbo time tí mò ń sọ yìí, there is always a relationship pẹ̀lú Ọ̀tà àtàwọn ìlú ìmíì. Ìyẹn la lè verify pé ṣé òótọ́ ni Ọ̀tà ti wà tipẹ́ àbí kò sí tipẹ́. So tá a bá wo time ti ọ̀rọ̀ àjẹ́ tó jẹ́ ìlúbìnrin tó ṣe gbogbo ẹ̀, ìyẹn ni mo ní a lè rí nínú Ifá, táwọn onífá dẹ̀ lè confirm ẹ̀. Then the second one, ìyẹn ni time àwọn Ìkọ́ríkú, about 11, about 1320 AD. Then ẹ jẹ́ á get nǹkan kan right mi báyìí o. Tí bá ń sọ time Ọ̀rúnmìlà, time Ọ̀rúnmìlà is before the arrival of Christ, before the birth of Christ. Kó tó bí Jésù rárá ní time Ọ̀rúnmìlà. Time Ọ̀rúnmìlà tá à ń sọ yìí is before the birth of Christ. But tá a bá wá sọ the second stanza tá à ń sọ pé 1320 yẹn is after the death of Christ. Ìyẹn là ń sọ àwọn ọba Ìkọ́ríkú and co. Ìgbà yẹn là ń sọ nípa ọ̀rọ̀ Ọ̀yọ́, relationship Ọ̀yọ́ àti Ọ̀tà, tá à ń sọ nípa bó ṣe introduce Ifá láti Ọ̀tà sí Ọ̀yọ́.
Bí Arúgbá Fáọ̀tà bóyá jẹ́ pé ó bí àwọn ọmọ náà, lára àwọn ọmọ tó bí ló found Adó Àwáyè. Nígbà tí Aláàfin Olúgbògi, nígbà tóun ti jọba, nítorí àbúrò Kóyì ni, Kóyì yẹn ni ẹ̀gbọ́n Olúgbògi, but ìgbà tí àbúrò ẹ̀ ti wá jẹ ọba ní Ọ̀yọ́, ó wá sọ pé òun padà lọ sílùú ìyá òun ní Ọ̀tà. On the way going to Ọ̀tà ló fi dúró ní Adó Àwáyè. Adó Àwáyè ló dúró sí o, ló ti jọba ní Adó Àwáyè. Èmi àti ọba Adó Àwáyè àdẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ dáadáa, nítorí Erelú Túnwàṣe ló link wa pọ̀. Ìgbà tóun náà tó get story yẹn, àdẹ̀jọ́ máa ń sọ̀rọ̀, òun náà dẹ̀ confirm, ọba Adó Àwáyé ó confirm ẹ̀. So gbogbo àwọn eléyìí ni verification of the story, tí kìí ṣe pé èèyàn á sọ story kò ní ní òkè o, báwo ni, is it true or not? So tẹ bá link up pẹ̀lú ọba Adó Àwáyé, òun náà á sọ nípa ọ̀rọ̀ Ọ̀tà. Tẹ bá wo the last tó kúrò látọ̀tà tó lọ jagun nípẹ̀rù, tó lọ bá, tó lọ help Ìpẹ̀rù nígbà ogun, lára àwọn ọba Ọ̀tà náà, wọ́n ti lọ mú ọba Ọ̀tà kan láti ní area Rẹ́mọ yẹn ni o. Mò ń tà láti get orúkọ ìlú yẹn ni o, ní Rẹ́mọ. Ọ̀bọ̀ tí bá rántí ṣá, màá sọ. Ìlú yẹn ń lo Ọlọ́fin, ó ń lo Ọlọ́fin ní Rẹ́mọ ni. Màá try láti rántí ìlú yẹn later. So àwọn those last kìíní yẹn tí ó jẹ́ pé ìyẹn náà, ọba yẹn náà dẹ̀, ọba yẹn náà, Ọlọ́fin something, máa nítorí pẹ̀lú ẹ̀ meet gangan, ó dẹ̀ confam. Alápẹ̀rù náà ó confam pé àgọ́ Ọ̀tà ó wà ní Ìpẹ̀rù, ìpè àgọ́ yẹn dẹ̀ wà very important sáwọn, ìpè àti Ọ̀tà ló ti wá help àwọn, ló ti jagun, ló ti wá help àwọn jagun, ọ̀n dẹ̀ wá ọ̀n wá padà lọ sọ́tà mọ́. Náà tẹ́ bá tún dé Ògbómọ̀ṣọ́, ní Ògbómọ̀ṣọ́, àwọn Ìjẹ́rù wọ́n wà lára àwọn the first settler sí Ògbómọ̀ṣọ́. Ọ̀tà ló ti lọ. Ọba yẹn náà kó tó wọṣẹ, kó tó wàjà, ó wá sí Ọ̀tà, ó wá sọ́tà, ọba Ìjẹ́rù.
Wọ́n tó wájà. Wọ́n tó wájà.
Èmi àti Olúgbọ́n gan, torí Olúgbọ́n ni kinní wọ́n gbà yẹn tí máa ń bá Olúgbọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ń rán Olúgbọ́n sèmi náà pé kán jọ, máa sọ fún wọn kán jọ, kán bá mi ṣe wọ́n dáadáa. Àwọn Ìjẹ́rù wọ́n wà láwọn, in fact, ó dà pé àwọn gan ni even the first settler sí Ògbómọ̀ṣọ́. So irú àwọn history, irú àwọn tó history tó wà nìyẹn láti sọ fún yín pé Ọ̀tà o kò ń ṣèlú kékeré. Ṣe rí the last answer yìí, the last answer about 1621 yẹn, ìyẹn ni time tá à ń sọ̀rọ̀ Àwórì. Ọ̀tà kò bẹ̀rẹ̀, kò set out as Àwórì láti lẹ̀, no. Is one of the, tẹ́ bá rí nǹkan tí Bánjí Akíntóyè kọ nípa Ọ̀tà, ó ní Ọ̀tà is one of the earliest Yorùbá kingdom. It was migration láti Ifẹ̀ down south ni ó bring about Àwórì. And practice tó máa ń ṣe nífẹ̀ẹ́ ńgbà yẹn ni pé táwọn èèyàn bá fẹ́ kúrò nífẹ̀ẹ́, tó bá dífá fún wọn, ṣe rí ifá ìrètè ọlọ́tà yẹn, any group tó bá ti dí ifá ìrètè ọlọ́tà fún, Ọ̀tà ló ń bọ̀, straight towards Ọ̀tà ni ó ń bọ̀. Àwọn tẹ̀ ló settle sí gbogbo Ọ̀tà tá à ń sọ yìí, gbogbo eré Ọ̀tà yìí. Tó bá ti dífá fún ẹ láti Ifẹ̀, o mọ̀ kó máa ṣòtútù, ó máa ṣòtútù, ètùtù ni. That has been the practice. Tó bá fẹ́ kúrò, tó fẹ́ migrate lọ síbòmíì, wọ́n á dífá.
Tó bá ti dífá Ìrẹ̀tẹ̀ Ọlọ́tà fún ẹ, àwọn lẹ rí tó wá settle sí area Ọ̀tà lọ gbogbo ibẹ̀ yẹn, because Ọ̀tà nìkan ni ìlú tó ń exist lérí àyẹn gbà yẹn. Tó bá ti ń bọ̀, tó ti rẹ̀ wọ́n, tó ti ṣe, àwọn kọ́kọ́ dọ́tà, àwọn settle. Tẹ́ bá wo story àwọn Arómirẹ́, àwọn Jọra ìgbà tó sọ nígbà táwọn ń bọ̀, àwọn kọ́kọ́ dé Ọ̀tà. Tẹ́ bá gbọ́ story àwọn Èwù náà, wọ́n nígbà táwọn ń bọ̀, àwọn kọ́kọ́ dé Ọ̀tà. Now, tẹ́ bá tún wá wo recently, mo discover document kan. Baálẹ̀ Ewù nígbà yẹn, Ògúnróhunbí ló pera ẹ̀. That was 18 something. Ó ń sọ wípé 80 years lòun nígbà yẹn, ní 18 something ni o. Ó ní 80 years lòun. Ó ní Ewù lọ bí òun sí. Ẹni tó gbé 80 years ní 18 something, ó ní Ewù lọ bí òun sí. Ó ní ṣùgbọ́n bàbá òun, Ọ̀tà ni wọ́n bí sí, wípé láti Ọ̀tà làwọn ti migrate wá sí Ewù. Just to give you an example of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. So nǹkan tí màá dúró níbi tí mo sọ dé yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, kábíyèsí.
Kábíyèsí, in fact, a dúpẹ́ for the comprehensive response.
Ẹ ṣeun.
Now, ṣe rí ibi tí a fẹ́ kẹ́ wá bá wa tan ìmọ́lẹ̀ sí dáadáa, especially with respect to contemporary issues in Nigeria.
Àgbọ̀yìn tán lórí rẹ̀.
Busuyi, can you hear me? Ó dàbí ẹni pé you are, yeah. So ibi tí a fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa in view of contemporary issues in Nigeria and Yorùbá specifically.
I can hear you. I can. No, I can hear you. No, it's fine. It's fine.
Òun ni pé kẹ́ bá wa tan ìmọ́lẹ̀ dáadáa sí the last stanza yẹn. And ìdí tí a ṣe fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí last stanza yẹn ni pé nítorí àwọn revisionist history. Mo sọ pé ẹ̀yin náà àti gbọ́ díẹ̀díẹ̀ nínú ẹ̀ tí àwọn kan sọ pé gbogbo ilẹ̀ Àwórì kì í ṣe Yorùbá ló tẹ̀ ẹ́ dó, àbí kì í ṣe àwọn Yorùbá ló bẹ̀rẹ̀ ẹ̀, àwọn kan tí ò ń ṣe ẹ̀yà Yorùbá ló bẹ̀rẹ̀ ẹ̀. So a fẹ́ kẹ́ bá wa expatiate a bit more on that last stanza, because that part is our most recent history and ó ní a significant impact on today's Nigeria and politics as a whole in the Southwest.
Well, tẹ bá rí ìwé kan, ìwé R. Smith, Robert Smith.
Kingdoms of the Yorubas.
Ẹ̀hẹ́n, tẹ bá lọ síbẹ̀, ẹ̀yin ẹ lọ wò ó. Ó sọ wípé nígbà tó ń sọ̀rọ̀ nípa Ìṣẹ̀rí Àṣàdàwórí town, ó wá ló ní díẹ̀, ó ní though there is already another Àwórì town tó wà tó ti ń exist before Ìṣẹ̀rí, which is Ọ̀tà. Ó dẹ̀ kọ síbẹ̀. Nígbà tó kọ yẹn síbẹ̀, later later, àwọn ọ̀rọ̀ Àwórì ti wà ń bẹ̀ before kí àwọn Benin tó dé rárá. Ọ̀tà ti wà ń bẹ̀ tipẹ́, kì í ṣe pé nìkan found Ọ̀tà bí mo yẹ sọ fún yín. But migration, àwọn the first set of migration tó ń wá sí Èkó, Ọ̀tà ló kọ́kọ́ ń dé sí kó tó move forward. Ọ̀tà ní point of dispersal ni gbogbo wọn ti ń túká, because ibi tí life ti wà tẹ́lẹ̀, ibi tí ohun tí èèyàn ti lè tó ti lè exist, tó lè jókòó, tó lè túraká ní Ọ̀tà, kì í ṣe inú igbó, ibi táwọn èèyàn ti ń gbé ní. So ibẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ nípa nǹkan tí mo sọ fún yín pé Ọ̀rúnmìlà ti wá sọ́tà dáadáa, nǹkan ti ń ṣẹlẹ̀ lọ́tà. So when these people came from Ifẹ̀, ẹ rí gbogbo Àwórì tẹ́ bá sọ, á ní àwọn wá láti Ifẹ̀, àbí?
Àbí any other
Kábíyèsí.
No, bẹ́ẹ̀ ah, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
any other
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Gbogbo wọn Wọn ṣe ní àwọn wá.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Kò dẹ̀ sí any other tribe ní gbogbo ibẹ̀ yẹn nígbà yẹn other than people coming from Ife. So it was later, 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 later làwọn Benin ṣẹ̀ dé. Gbogbo yẹn ọkọ̀ ń play tantrums ni láti sọ pé àwọn ti débẹ̀ before us. No, èmi ò ríwèé gangan lára àwọn òyìnbó yẹn. Even àwọn Portuguese, ìgbà tó náà dé, wọn náà bá Ọ̀tà kí gbogbo àwọn ọ̀dà kìíní yẹn tó máa ṣẹlẹ̀. So èmi ò gbogbo pé ọ̀rọ̀ Benin yẹn, bàbá fallacy ni.
Ẹ ṣeun kábíyèsí, thank you very much.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun. All right.
Busuyi, go ahead.
Ẹ ṣeun kábíyèsí. A fẹ́ bèrè nísìnyí pé kí wá ní gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ ń sìn kábíyèsí. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ ń sìn kábíyèsí, a mọ̀ pé lóòótọ́ látayébáyé àwọn ìlú Yorùbá kan wà tẹ́ pé wọ́n predate even the emergence of Odùduwà Ọ̀tẹ̀tẹ̀. Ṣùgbọ́n a tún mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe sọ wípé nígbà tó débì kan, àwọn aládé, àwọn ọmọ ọba tó jẹ́ aládé, wọ́n jáde láti ìlú Ilé-Ifẹ̀, wọ́n lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé kí ni ìbáṣepọ̀ Ọ̀tà pẹ̀lú Ọlọ́fin Ògúnfúnminíre? A mọ̀ pé Ọlọ́fin Ògúnfúnminíre ló dàbí bàbá àwọn tá a lè pè ní Àwórì lónìí. So a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á wo Ìṣẹ́rí, àwọn kan á wo àwọn bẹ́ẹ̀ náà ṣe sọ sí yìí, Àwórì náà ní Ọ̀tà. So ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin Ọ̀tà, Àwórì àti, so these are three things: Ọ̀tà lápá kan, Àwórì lápá kejì, àti Ọlọ́fin Ògúnfúnminíre fúnra wọn. Ẹ ṣeun kábíyèsí.
Well, ìwé kan wà, mo ti gbàgbé, màá tà láti ìwé yẹn is written by John B. Losey. John B. Losey, wọ́n publish ìwé yẹn ní Yorùbá ní 1913, wọ́n dẹ̀ wá translate ẹ̀ sí English ní 1914. John B. Losey was a headmaster ní Nàìjíríà ńgbà yẹn tó kọ ìwé yẹn. Ó kọ síbẹ̀, ó ní Ọlọ́fin Ògúnfúnminírè dé sí Ìṣẹ̀rí ní 1699. Ó ní ó dé sí ibẹ̀ 1699 ní John B. Losey ló kọ ìwé yẹn. Dẹ̀ ní ìmú ìsọ, wọ́n publish ẹ̀ ní Yorùbá ní 1913, wọ́n dẹ̀ publish ẹ̀ ní English ní 1914. So tẹ́ bá wo migration yẹn, ọ̀ tí bí èmi gbà yẹn, nǹkan tí a bá rí tán kọ tó ní record àti oral kìíní náà la lè base kìíní wá sí. And sórí practice tó wà ní Ifẹ̀ ńgbà yẹn ni pé tó bá ṣe ètùtù fún ẹ, wọ́n á ní ibi tí àwo yẹn bá ti dúró, tó bá ti rì sí ni kí àwọn èèyàn settle. So myself as an academic, my thinking and nǹkan tí mo ti kà, tí àwọn èèyàn náà dẹ̀ ti sọ ní pé kí àwo kankan, àwo kan kì í ṣe àwo kan lórí, àìmọye àwo tó rì for various group. Bó ṣe ń bọ̀, ibi táwo bá ti dé, táwo bá ti rì, ibẹ̀ ló máa settle sí. So kì í ṣe pé àwo kan lórí. Now, tó àwọn èèyàn bá ti ṣe ètùtù fún wọn pé, ah, àwọn fẹ́ kúrò nífẹ̀ẹ́ o, àwọn ń lọ ìrìn àjò, àwọn fẹ́ lọ settle o, ibi táwo, the practice, the Yorùbá practice then is that tó bá ti ṣe ètùtù yẹn, á ní ibi tí àwo yẹn tó bá ti rì sí o, ibẹ̀ ni kí wọ́n settle sí o. And nínú ìwé John B. Losey yìí, tí John B. Losey tí mo ní ó wà ní 1914, èmi mo lay hands mi lórí ẹyọ kan, and that was the last copy ní School of African and Oriental Studies ní University of London ni mo ti get ẹ̀, the last very original copy. Now, ṣe rí ìwé yẹn tí wọ́n sọ Kí ló ń pè John B. Ló sì sọ, ó ní Ọlọ́fin kan ti wà ní Ìdó before 1699 yẹn o. Ó ní Ọlọ́fin kan ó ti wà ní Ìdó, ipe Ògúnfúnminírè was an ordinary man, a hunter tó dé ní 1699, but Ọlọ́fin kan ó ti wà ní Ìdó. Ọlọ́fin yẹn ó lágbára, ó ṣe gbogbo ẹ̀, ipe òun ni bàbá àwọn ọ ṣáà sọ. Mi ò níwèé yẹn, mi ò ní ní ibi tí mo wà ń sìn, mi ìbá lè tún reverse ẹ̀ kí n sọ fún yín, but anybody tó bá lay hands ẹ̀ lórí ẹ̀ á rí ipe ó wà powerful. Ipe ìgbà tí Ògúnfúnminírè wá dé, Ògúnfúnminírè came as an ordinary man and hunter. Ìgbà tó tí Ọlọ́fin yẹn wá ohun tó kú, lẹ́yìn ìgbà tó kú ní kí ló wí?
Ṣé Ọ̀pẹ̀lúwà, kábíyèsí? Ṣé Ọ̀pẹ̀lúwà?
Kí ló wí? No. He said Ọlọ́fin.
Ṣé ṣé ìṣe Ọ̀pẹ̀lúwà ní Ìdó?
Kò ní kò sọ pẹ̀lú àwọn ní Ọlọ́fin. Ọlọ́fin ló pe ẹni yẹn. Ògúnfúnminírè dẹ̀ ló pe ẹni tó dé ní 1699 ní John B. Lucy sọ. Ẹni tó pè lọ́lọ́fin ni ẹni tó ti wà ń bẹ̀ earlier. Then ó wá ní Ògúnfúnminírè gangan, ó mention Ògúnfúnminírè, ó ló dé ní 1699. Ó ní so ìgbà tí àwọn èèyàn wá rí pé Ògúnfúnminírè náà, akitiyan ẹ̀, ó mọ̀, ó ṣe dáadáa as a leader, làwọn èèyàn náà wá ń pè òun náà ní Ọlọ́fin. That was the narrative tí ó sọ.
Okay, kábíyèsí. So kábíyèsí, ṣé a mọ̀ pé the Àwórì identity, tá a bá fẹ́ wá bí progenitor fún, ó dà pé Ọlọ́fin Ògúnfúnminírè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń tọ́ka sí. Ṣé mo gbà á, kábíyèsí?
Well, èmi ò dispute Ọlọ́fin Ògúnfúnminírè as a leader of Awori, but it's not the only Awori leader.
Okay. Ẹ ṣeun, kábíyèsí. So tí a bá fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Àwórì, nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn ni wípé ó ṣeé ṣe ká tún rí leader mi. Then ìbéèrè tí màá fẹ́ béèrè ni pé ṣé Ọlọ́fin Ògúnfúnminírè dé Ọ̀tà rárá nínú ìrìn àjò wọn?
Well, gbogbo narrative yẹn, àwọn kan sọ pé ó dọ́tà, àwọn kan sọ pé kò dọ́tà. O ti get it? Ó wà, it is not generally agreed pé àwọn kan, nítorí àwọn kan ló dọ́tà, àwọn kan ní kò dọ́tà, but àwọn Arómirẹ́, wọ́n nígbà táwọn ń bọ̀, àwọn dọ́tà, àwọn kọ́kọ́ dọ́tà. Ìgbà táwọn kúrò lọ́tà làwọn lọ sí Ìṣẹ̀rí. Láti Ìṣẹ̀rí làwọn ṣe wá fèsì Ìdó. But according to history, Ọlọ́fin tó ti wà ní Ìdó tẹ́lẹ̀, òun ni Àtẹ̀kọ́yè. Ọlọ́fin Àtẹ̀kọ́yè ni wọ́n ń pè. Ọlọ́fin Àtẹ̀kọ́yè tó ti wà before Ògúnfúnminírè is Ọlọ́fin Àtẹ̀kọ́yè.
Ẹ kábíyèsí.
So is it your network?
So to buttress Kabiyesi's point about Olofin Atekoye, if you go to Ido today, you will find a statue, bí monument Olofin Atekoye. Ó wà níbẹ̀, erected by the Lagos State.
Thank you so much, sir. Tá bá padà síbi ọ̀rọ̀ Ọ̀tà fúnra rẹ̀
Buzui, Buzui, Buzui.
àti ẹ ti sọ fún wa ń pa
Hang on. So I think ó dà ń pé network Busuyi ó really ń lag gan ni.
Yeah, his network is bad. But so can you change your network?
ìtàn Ọ̀tà àti bí Ọ̀tà ṣe wà.
Busuyi, Busuyi, you need to
Ẹ sì tún yàn náà wípé kìkàn ṣe